Ayé mi wọ́n kàn jọ̀gbọ́n.
Ẹ̀yin bàbá lógo fún oore ọ̀fẹ́ ńlá tó Olúwa fi fún wa ní ìpàdé Dágúndúró oṣù karùn-ún. Ó ń kànkùn báyìí. Àkórí ìpàdé tí oṣù karùn-ún gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìdarí Ọlọ́run ní "Rántí mi, Olúwa". Èmi ò mọ iye àwa tí àkórí ìpàdé yìí bá wí. Ọdún 7 rèé ńlé ọkọ, ẹ ò gbà pa, ẹ gbọ́ pó. Ìyá ọkọ ò jẹ́ ká sinmi, bàbá ọkọ ò jẹ́ ká gbádùn, ọkọ ọgọ náà ń rọ́jú ni. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run kó rántí wa. Ó di board exams kẹrin tí o ti ṣe ní ìsìn. Àwọn tí ó ń kọ́ léèwé, wọ́n ń pass board exams. Ìwọ tí ó ń kọ́ wọn, ẹlẹ́ẹ̀kẹrin rè, ọdún 12 gbáko kò sí ìwé ìgbélú. Ṣe ni ká tún máa gbàdúrà pé kọ́lọ́run má jẹ́ ká rí ìpè arúgbó, ìsìnkú arúgbó tó kàn wá gbọ̀ngbọ̀n. Ìgbà náà lọ́pọ̀lọpọ̀ máa mọ̀ pé àní ìwé ìgbélú. Ẹ máa bọ̀, ká ké pe Ọlọ́run, ká pariwo fún Ọlọ́run pé rántí mi. Joseph òun nìkan ṣo ló kù nínú kòtò, ṣùgbọ́n Ọlọ́run rántí rẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ ní ìwé orin Dáfídì orí 22 ẹsẹ̀ 1 àti 2.
Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀, tí ìwọ sì jìnnà sí ìgbàlà mi àti sí ohùn igbe mi? Ọlọ́run mi, èmi ń kígbe ní ọ̀sán, ṣùgbọ́n ìwọ kò dáhùn, àti ní ìgbà òru èmi kò dákẹ́.
Rántí mi, Olúwa ní àkórí ìpàdé yìí. Ẹ máa bọ̀, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè rántí wa o. Rántí mi, Olúwa. Ó fẹ́ má sẹ́nì kankan ló wa tí ò ti la àkókò yìí kọjá. Èmi pè ní ìkóríta àìgbọ́dọ̀ má gbà.
Ìjì tilẹ̀ jà yí mi ká, tó kù èmi nìkan ṣó láàrin àgbélébùú o, tayọ̀ mi fẹ́rẹ̀ fò lọ.
Ìrìn àjò wa nínú ayé wa á débì kan, àwa nìkan ló máa kù. Ọlọ́run á dúró tì wá. Ọ̀rẹ́ ṣáwátì, ẹ̀gbọ́n kọ̀ wá sílẹ̀, á kó àwa nìkan ṣoṣo.
Bí mo bá ní Jésù nìkan, ìjì náà yóò ká kúrò. Òórùn òdòdó mi ló jẹ́ ìràwọ̀ Bethlehem.
Ẹ máa bọ̀, ẹja kékeré pé Ọlọ́run. Nígbà tó ṣẹlẹ̀ sí ọmọ Ísírẹ́lì ní ọjọ́ kìíní, wọ́n wà ní ìdè ìsìnrú. Bíbélì sọ pé wọ́n ké pe Ọlọ́run. Ọlọ́run kọ́kọ́ rí ìpọ́njú wọn, ó sì gbọ́ ohùn wọn. Ọlọ́run rí ìpọ́njú rẹ nísìn, ṣùgbọ́n ó retí ohùn rẹ. Ẹ má jẹ́ ká ṣe bí Ábẹ́lì ṣe ṣe. Ábẹ́lì ò ké nígbà tó yẹ kó ké. Nígbà tó kú tán, wọ́n ní ẹ̀jẹ̀ Ábẹ́lì ké. Ṣé a fẹ́ dúró dìgbà náà ni? Ẹ̀jẹ̀ á ké ní ìsìnká bọ́ Ọlọ́run sọ. Ọjọ́ kìíní tí í ṣe ọjọ́ Friday, ọjọ́ 1 oṣù karùn-ún, ọjọ́ náà la kórajọ. A fẹ́ ké pe Ọlọ́run, a fẹ́ bọ́ Ọlọ́run sọ. Olúwa, rántí mi ní ọjọ́ kìíní. Ọjọ́ kejì, a fẹ́ ṣe àkànṣe àdúrà fáwọn ọmọ wa. Ìwé Job orí 1 ẹsẹ̀ 5, àkànṣe àdúrà fáwọn ọmọ wa. Ó kan gbogbo abiyamọ tó tẹ́ ń gbóhùn mi o. Ìyá ó kàn, bàbá ó kàn.
Ó sì ṣe, nígbà tí ọjọ́ àsè wọn pé yíká, ni Jóòbù ránṣẹ́ lọ yà wọ́n sí mímọ́. Ó sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì rú ẹbọ sísun níwọ̀n iye gbogbo wọn. Nítorí tí Jóòbù wí pé, bóyá àwọn ọmọ mi ti ṣẹ̀, wọn kò sì ṣọpẹ́ fún Ọlọ́run lọ́kàn wọn. Bẹ́ẹ̀ ni Jóòbù máa ṣe ní ìgbà gbogbo.
Abiyamọ, ẹ máa bọ̀. Ọjọ́ 2 oṣù karùn-ún 2015, ọjọ́ Saturday, ká wá darapọ̀, ká rúbọ àdúrà sí Ọlọ́run nípa àwọn ọmọ wa. Àkòrí àdúrà wa ti ọjọ́ kẹta ni "Olúwa, rántí májẹ̀mú rẹ". Gbogbo àwa ẹgbẹ́ aládùúà Dágúndúró, gbogbo àwọn ìṣẹ́ Dágúndúró pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run Reverend Fẹ́mi Morakinyo láti Nàìjíríà. Àṣálẹ́ ìtúsílẹ̀ ni, àṣálẹ́ ńlá ni. Ẹ já gbọ́ nǹkan tí ìwé Gálátíà sọ náà, orí 4 ẹsẹ̀ 32.
Ǹjẹ́ ará, ọmọ ìlérí ni àwa gẹ́gẹ́ bí Ísákì.
Ẹ ṣé, ọmọ ìlérí ni wá. Ẹ jẹ́ ká wá sopọ̀ mọ́ ìlérí tọ́lọ́run ṣe fún wa, ìlérí ìmúgbòòrò, ìlérí oríire. Ó ní orílẹ̀-èdè ni wá, àwọn ó máa wín ni. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ já darapọ̀ mọ́ ìlérí tọ́lọ́run ṣe fún wa. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ti Dágúndúró oṣù karùn-ún yìí, ọjọ́ 1, ọjọ́ 2, ọjọ́ 3 oṣù karùn-ún ni ní Christian Family Center, 11,000 Daylesford, South Daylesford, ní kòríta Daylesford àti West Bedford. Ibẹ̀ la ti ṣe ní aago 7 ní ọjọ́ kọ̀ọ̀kan. Ẹ tètè wá, ẹ̀yin ọmọ Ọlọ́run, nítorí ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún tó ń dúró dè yín. Kristi ní Olúwa.
Ọlọ́run tó ń dágun dúró ń dúró dè yín, á ṣèyanu ayé yín lórúkọ Jésù Kristi.
Pariwo Ọlọ́run tó ń dá ogun dúró, kó wá dá ogun ayé rẹ̀ dúró lọ́gán.
Ètò àdúrà yìí ni a gbé kalẹ̀ láti ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run Henry Ọ̀dẹ́nẹyẹ nínú ìdarí Ẹ̀mí Mímọ́. Dágúndúró, ètò Harvest Point Ministry, Houston, Texas. Ẹ̀rọ ayélujára láti mọ àwọn ibi tí ètò yìí yóò ti máa wáyé ní www.dagunduro.org. Org, org,